Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ṣé mọ̀ kí n sọ tòótọ́ tí mo bá ń bá ọjọ́ mi lọ? Lójijì tí mo sì bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kan tí mo ti gbàgbé pé mi ò gbọ́dọ̀ ṣe. Tí ẹ̀mí mímọ́ sì tètè rán mi létí wípé ìyẹn jẹ́ ìwà yẹn kò dára. Ṣé mọ̀, mi ò ní láti dàbí a orí mi ò, èmi tún rèé o. Nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú mi gbogbo ìgbà tí mo bá yíra padà, èmi ló máa ń sábà jẹ́. Bí mo dẹ̀ ṣe rí nìyẹn nígbà tí mo sì jẹ́ ọmọdé Kìrìsìtẹ́nì tí ẹran ara ń darí. Kì í ṣe pé mi ò sì ní ibi jíjìn láti lọ, ṣùgbọ́n ṣé mọ̀ báyìí, mo máa rí yẹn bíi orí mi ò, Ọlọ́run ó ṣeun pé o sì ń ṣe irú àkíyèsí tó tó bẹ́yẹn sí mi tó jẹ́ pé o lè. Ó mọ̀ ní gbogbo ìgbà tí mo bá tiẹ̀ ti fẹ́ ní ìwà burúkú, ó sì máa ń lo àkókò tirẹ̀ tó fi ń ṣàkóso ayé. Àní ṣé yẹn ò yani lẹ́nu ni pé Ọlọ́run ń lo àkókò tirẹ̀ tó fi ń ṣe àkóso ayé láti kàn sọ fún yín pé o ní ìwà burúkú tó máa fà ẹ́ sí wàhálà, olólùfẹ́ mi, jẹ́ ká yí padà kí o tó bọ́ sínú wàhálà. Sí èmi ìyẹn dára, ó dàbí Ọlọ́run bìkítà tó yẹn nípa mi. Dájúdájú mo sì lè wá tẹríba sí ìyẹn kí n sì ní ìwà tó dáa, kí n sì ní ó ṣe wọn Ọlọ́run torí pé o bìkítà tó nípa mi. Láti rán mi létí kí n tó bọ́ sínú wàhálà pé mo ti fẹ́ bọ́ sínú wàhálà. Eléyìí sì ni gbogbo ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹ̀mí mímọ́. Nígbà tí Jésù gun òkè lọ, ó ń rán ẹ̀mí mímọ́ láti jẹ́ aṣojú rẹ̀ kí ó sì gba ipò rẹ̀. Ó sì sọ pé mi ò ní láíláí fi yín sílẹ̀. Mo ti wà pẹ̀lú yín báyìí, mo máa wá gbé inú yín. Mo sì máa wà níbẹ̀ láti ràn yín lọ́wọ́ nínú gbogbo nǹkan nínú ayé yín. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ tẹ́tí gbọ́ mi. Ẹ ní láti tẹ́tí gbọ́ mi. Nítòótọ́ ó sì kàn dàbí, ó kàn dàbí ọ̀pọ̀lọpọ̀ ìgbádùn ni. Kò tí ì dá ẹnìkan lójú, ó dáa máa dé ibẹ̀. Ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 19. Ẹ wò, a máa ń fẹ́ gbèjà ara wa nígbà tí Ọlọ́run bá fi àwọn nǹkan hàn wá nípa ara wa. Ó dàbí nǹkan mìíràn tí kò dáa pẹ̀lú mi tún rèé o. Mi ò lè ṣe ohunkóhun dáadáa. Àwọn náà ń kọ́ ò ṣe iṣẹ́ mọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́ mi, mo rántí dáadáa pé Ọlọ́run ń bá mi wí nípa ọ̀pọ̀lọpọ̀ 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 àwọn nǹkan, ó dẹ̀ sú mi gbáà. Mo kàn ní Ọlọ́run, ṣé ènìyàn kènìyàn lè ní àìdá tó tó yìí pẹ̀lú wọn? Ṣé mọ̀ nǹkan tí mo sọ̀rọ̀ nípa? Ó dàbí, ṣé ẹnikẹ́ni lè ní? Àní mi ò bìkítà nípa nǹkan tí ẹ̀kọ́ náà jẹ́, mo nílò rẹ̀. Ó dàbí pé àní mi ò lè yí sí ẹsẹ̀ Bíbélì kan tí mi ò nílò, ó dàbí pé mo nílò gbogbo rẹ̀. Mo sì rántí pé nígbà kan ó sú mi gan ni pé Ọlọ́run ń bá mi wí nípa àwọn nǹkan. Mo sì rántí pé mo lọ bá Déèfù torí mo ń rò wípé Déèfù ní àwọn ìṣòro. Àní ó ní àwọn ìṣòro tó jẹ́ pé mo ṣẹ̀ mọ̀. Mi ò gbọ́ rí kó sọ nǹkan kan nípa wípé Ọlọ́run ń bá mi wí. Ṣé mọ̀? Torí náà mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní, ṣé Ọlọ́run ń bá ẹ wí nípa ohunkóhun? Ó sì ní, rárá, mi ò rò bẹ́ẹ̀ o. Àti pé, inú bí mi gidi gan ni sí Ọlọ́run, ó dàbí ẹni wípé kí ni ìtumọ̀ eléyìí gan-an? Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan tí mo gbọ́ nínú ẹ̀mí mi? Ó ti béèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ mi, Joyce, ṣé o fẹ́ àbó ò fẹ́? Ábà, kí ni ẹ ń bi Ọlọ́run léèrè pé kó ṣe nínú ayé yín? Ṣé ẹ ti ní kí Ọlọ́run jẹ́ kí ẹ ṣe àwọn nǹkan ńláńlá? Nígbà náà àwọn àyípadà ńlá máa ní láti wà. Àti ìtẹríba ńlá. Ṣíṣe tán láti tẹ̀lé ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí a bá fẹ́ ní nǹkan Ọlọ́run tó dáa jù nínú ayé wa, nígbà náà a gbọ́dọ̀ ṣetán láti fún Ọlọ́run ní nǹkan tiwa tó dáa jù. Yẹn sì túmọ̀ sí pé kí a fún ní gbogbo ipá wa. Àmín. Lóòótọ́ mo kàn nítorí àwọn ènìyàn. Gbogbo yíyí ohun padà yìí kàn ti sú mi. A ò lè gbé pẹ̀lú ẹsẹ̀ kan nínú ayé àti ẹsẹ̀ kan ní ìjọba ọ̀run. Ẹ yàn lónìí ẹni tí ẹ̀yin máa sìn. Ìkan nínú àwọn wòlíì náà sọ pé ìgbà wo ni ẹ fi máa nàgàgàrùn tó láàrin èròǹgbà méjì? Tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run ẹ sìn nígbà náà, tí Báálì bá jẹ́ Ọlọ́run ẹ sìn. Torí náà, tí Ọlọ́run bá ní àwọn ìdáhùn wá nígbà náà, ẹ jẹ́ ká bọ́ sínú rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Tó bá jẹ́ pé ayé ló Wa. Ẹ tẹ̀síwájú kí ẹ lọ pẹ̀lú ayé, ṣùgbọ́n mo ti dán ìyẹn wò rí, mo sì ti pinnu wípé Ọlọ́run ni. Ọlọ́run ni ọ̀nà láti tọ̀. Àmín. Mo fẹ́ràn irú orúkọ tí mo ní bákan. Ṣé ẹ mọ̀? Àwọn èèyàn rò pé èmi ni obìnrin wèrè tó wà lórí móhùnmáwòrán. Àti pé ṣùgbọ́n mo máa ń ní àwọn nǹkan tó dùn kọ̀ọ̀kan tí mo bá jáde. Àwọn èèyàn máa ń ní, ìwọ ni obìnrin Bíbélì yẹn àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ sì mọ̀ ní kọ̀rọ̀ mo dàbí bẹ́ẹ̀ ni èmi nìyẹn. Mo fẹ́ gbé ayé mi lórí ọ̀rọ̀ Ọlọ́run, ìwúrí ni fún mi wípé mo dúró fún Ọlọ́run. Àmín. Ṣé ẹ rò pé mi ò mọ̀ nígbà tí mo bá wà ní ìta gbangba pé àwọn èèyàn ò kí ń? Ṣé ẹ mọ̀ nǹkan, a ní láti jẹ́ kí orúkọ Jésù ní òkìkí. Àmín. Obìnrin Jésù yẹn nìyẹn. Ẹ ní láti jẹ́ ènìyàn Jésù ní ibi iṣẹ́. Àmín. Ó sì dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ jẹ́. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gidi nínú ẹ̀yà ara Kristi tó ń ṣe àwọn nǹkan ìyàlẹ́nu gidi. Ìfihàn orí 3 ẹsẹ̀ 19. Àwọn tí mo bá fẹ́ràn gidi ni mò ń bá wí. Àwọn ni mò ń tọ́ sọ́nà tí mò ń darí. Mò ń bá wọn wí, mo sì tún ń pàṣẹ fún wọn. Nítorí náà, ní ìtara kí o sì ronúpìwàdà. Ẹ wò ó, mo kàn ń sọ nǹkan tí kò dáa pẹ̀lú yín nítorí pé mo nífẹ̀ẹ́ yín ni. Torí náà ẹ dunnú nípa rẹ̀. Lẹ́yìn náà ẹ ronúpìwàdà. Ìfẹ́ tìrẹ ni ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Ṣé ẹ̀mẹ́ ẹ má jẹ́ kí á kàn gba àdúrà yẹn láti inú ibi àṣà kan. Ṣé ẹ mọ̀ àdúrà Olúwa tó kàn? Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ni fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé yìí. A ní láti ronú nípa nǹkan tí à ń sọ. Mátíù orí 26 ẹsẹ̀ 39 sọ wípé ó wá tún lọ síwájú díẹ̀ sí, ó dojúbolẹ̀, ó bẹ̀rẹ̀ sí gbàdúrà pé. Ṣé ẹ mọ̀ nígbà tí Jésù dá ojú rẹ̀ bolẹ̀ tí ó sì gbàdúrà, ó ń gbàdúrà láti inú ìrora ọkàn ńlá. Ó ń ṣe ìpinnu kan tí ó le gidi gan ni láti ṣe. Bí ó bá ṣeé ṣe, mú kí ife kíkorò yìí fò mí ru. Síbẹ̀síbẹ̀, kì í ṣe ohun tí mo fẹ́ ní ṣíṣe, bí kò ṣe ohun tí ìwọ fẹ́. Torí náà ẹ jẹ́ kí n kàn lọ fún ìṣẹ́jú kan. Ṣé ẹ mọ̀ nǹkan, ẹ ò kàn lè fi ìgbéyàwó sílẹ̀ nítorí pé ẹ kàn fẹ́ fi sílẹ̀ o. Ṣé lóòótọ́? Ẹnìkan ní láti sọ, a ní láti padà sórí ìlà, ṣe mọ̀ bíi. Àní orí mi ò tí Ọlọ́run bá ń lo ìwà tí à ń lò pẹ̀lú àwọn èèyàn pẹ̀lú wa ń kọ́. Mò ń fún eléyìí ní oṣù 3 péré. Tí ẹ bá dẹ̀ ṣìrì báyìí lẹ́yìn oṣù 3, mò ń kúrò níbí yìí. Bí mo dẹ̀ ṣe sọ, ẹ̀gbọ́n mi, mo ṣe ìkọ̀sílẹ̀ nígbà tí mo pé bí ọdún 21, torí náà ó yé mi. Àní mo fẹ́ ọkùnrin àkọ́kọ́ tó tọ̀ mí wá, ó sì bàjẹ́ ju bí èmi ṣe bàjẹ́ lọ, ó sì ń sá káàkiri pẹ̀lú àwọn obìnrin mìíràn. Ṣé ẹ mọ̀ àwọn àkókò kan wà tó jẹ́ pé ó parí sínú ẹ̀wọ̀n, torí náà àwọn àkókò kan wà tó jẹ́ pé ẹ ò lè forí ti nǹkan. Ṣùgbọ́n àní ọ̀pọ̀lọpọ̀ àwọn àkókò mìíràn wà tó jẹ́ pé àwọn èèyàn kàn fẹ́ sọ ìrètí nù lórí ohunkóhun ni. Ṣé ẹ mọ̀ nǹkan? A ò kàn lè sọ ìrètí nù lórí àwọn nǹkan nítorí pé a ní àkókò kékeré kan tí kò rọrùn. Kò sì kí ń ṣe ìgbéyàwó nìkan, oríṣiríṣi àwọn nǹkan ni a tiẹ̀ tún máa ń tètè sọ ìrètí nù lórí àwọn ọ̀rẹ́ wa tí mo ò bá jẹ́ kí á ní àwọn ìmọ̀lára tí a fẹ́ ní ní gbogbo ìgbà. Ó dáa, mo lè sọ pé ẹ ti fẹ́ ní gbogbo nǹkan tí ẹ fẹ́ ní. Ìfẹ́ tìrẹ ní kí á ṣe Ọlọ́run, ìfẹ́ tìrẹ ní kí á ṣe, kì í ṣe tèmi. Báyìí, ọkàn tó gbọgbẹ́. Mò ń ṣe àpẹẹrẹ díẹ̀ báyìí nípa àgùntàn, torí Jésù ni olùṣọ́ àgùntàn wa, àwa sì ni àgùntàn náà. Mo sì sọ lálẹ́ àná tí ẹ̀yin ò bá sí níbí pé àwọn òótọ́ kọ̀ọ̀kan wà nípa àgùntàn tí ó ràn wá lọ́wọ́ láti mọ̀ wọ́n máa ń bẹ̀rù gan ni wọ́n máa ń tijú. Ìtumọ̀ nínú ìwé àgùntàn sọ wípé òmùgọ̀ àti alágídí.
Ehoro kan lè tẹ odidi ọgbọ̀ọ̀rọ̀ àwọn àgùntàn kan mọ́lẹ̀. Àbájọ tí ó fi ń pè wá ní àgùntàn, torí náà a ṣe àpẹẹrẹ náà nínú Bíbélì nítorí pé àwọn àgùntàn nílò ìtọ́jú tí kò ní dáwọ́ dúró. Wọn ò ní ṣe nǹkan tó tọ̀nà tí wọn ò bá ní olùṣọ́ àgùntàn tó ń dì wọ́n mú sí ojú ọ̀nà tó tọ̀nà. Nítorí ẹ̀ ní Jésù ṣe rán Ẹ̀mí Mímọ́ kó wá wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. Ìdí sì nìyẹn tí Bíbélì ṣe sọ wípé Jésù gbé ayé láti máa fàdúrà jagun fún wa. Kò dẹ́kun gbígbàdúrà fún wa nítorí pé a ò dẹ́kun ní nílò rẹ̀. Àmín. Báyìí, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọkàn tó gbọgbẹ́ máa ń rẹ̀ sílẹ̀. À ń pè ní ìrẹ̀sílẹ̀ tàbí ìrẹ̀wẹ̀sì ọkàn. Bíbélì ń pè ní ìmúwásílẹ̀. Ní orí Dáfídì orí 42, Dáfídì sì sọ pé, ìwọ ọkàn mi, kí ló dé tí o fi ìrẹ̀wẹ̀sì gbẹ́kẹ̀ rẹ lé Ọlọ́run? Lẹ́yìn náà lẹ́lẹ́kejì ní ẹsẹ̀ kẹfà, ìwọ ọkàn mi, kí ló dé tí o fi ìrẹ̀wẹ̀sì gbẹ́kẹ̀ rẹ lé Ọlọ́run? Báyìí eléyìí ni gbólóhùn tí olùṣọ́ àgùntàn kan. Mo sì nífẹ̀ẹ́ eléyìí. Eléyìí ni gbólóhùn tí olùṣọ́ àgùntàn kan fún àgùntàn kan tó ti fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ tí kò sì lè dìde láìsí ìrànlọ́wọ́. Bí a ṣe ṣẹ̀dá àwọn àgùntàn, ní kété tí wọ́n bá ti fi ẹ̀yìn wọn lélẹ̀, ó máa ń le gan ni tí kò bá fẹ́ jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan gan kò kí ń ṣeé ṣe fún wọn láti dìde láìsí ìrànlọ́wọ́. Olùṣọ́ àgùntàn rere náà máa ń wo agbo rẹ̀ lójoojúmọ́. Ó máa ń ka àwọn àgùntàn rẹ̀ láti rí tí ìkan nínú wọn bá ti sọnù. Ó máa ń wò láti rí tí ìkan nínú wọn bá ti ṣubú sí ibì kan. Lẹ́yìn náà ó máa lọ ṣe wọ́n dáadáa, láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n máa kú. Báyìí ó dùn jọjọ sí mi láti ronú nípa Jésù, olùṣọ́ àgùntàn wa, tí ó ń wo agbo náà lóòrèkóòrè. Ṣé kankan ti sọnù? Ah, ìkan ti fẹ̀yìn lélẹ̀, ẹ jẹ́ kí n yá lọ ràn wọ́n lọ́wọ́. Ṣé ẹ sì mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kì í sábà, òun ló máa ń sábà ṣe é, ṣùgbọ́n Ọlọ́run máa ń sábà ṣiṣẹ́ nípasẹ̀ ènìyàn. Torí náà, tí ìkan bá ti fẹ̀yìn lélẹ̀, ó lè rí àwọn méjì mìíràn tí wọ́n máa ń sábà wà lórí ẹsẹ̀ wọn, ó sì máa darí wọn lọ láti ran eléyìí tó fẹ̀yìn lélẹ̀ lọ́wọ́. Ṣé ẹ mọ̀ nǹkan Ọlọ́run ṣe ń pé mo wà lórí ẹsẹ̀ mi lónìí? Àwọn díẹ̀ nínú yín sì rè bó tilẹ̀ jẹ́ pé ẹ rìn wọlé, ẹ fi ẹ̀yìn lélẹ̀ wọlé lóòótọ́ ni. A sì wà níbí láti ràn yín lọ́wọ́ láti wà pa lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n kò kàn kí ń ṣe nítorí pé kí ẹ bá lè rìn jáde kí ẹ sì ní ìrìn àjò tó dáa ní pápá. Báyìí iṣẹ́ yín ni kí ẹ lọ wá àwọn ẹlòmíràn tí wọ́n ti fi ẹ̀yìn lélẹ̀ kí ẹ bá lè ran àwọn ẹlòmíràn lọ́wọ́ láti wà pa. Ṣé ẹ mọ̀ Ọlọ́run ò kàn kí ń lo àwọn àpẹẹrẹ wọ̀nyí kí ó bá lè ní nǹkan kan láti ṣe o. Ó ń pe Jésù ní olùṣọ́ àgùntàn rere wa nítorí pé ẹ̀kọ́ kan wà tí a lè kọ́ láti inú kíkẹ́kọ̀ọ́ nípa ìbáṣepọ̀ olùṣọ́ àgùntàn sí àgùntàn rẹ̀. Ó ń pè wá ní àgùntàn torí pé àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan wà tí a lè kọ́ láti inú kíkẹ́kọ̀ọ́ nípa ìwà àgùntàn. Kí ló dé tí ẹ ò kàn ṣe lu àkókò díẹ̀? Àní ẹ lè lọ wá, ẹ lè ṣe ìwádìí ohunkóhun tí ẹ bá fẹ́ báyìí lórí ẹ̀rọ ayélujára. Ẹ kàn lọ wo ìwà àgùntàn. Kẹ́sì wo nǹkan tẹ máa rí. Ẹ máa dá ara yín mọ̀ ní kíákíá. Mo dá ara mi náà mọ̀ o, ó dáa. A mọ àwọn àgùntàn mìíràn pé wọ́n fẹ̀yìn lélẹ̀ ju àwọn mìíràn lọ. Àìsinmi tí olùṣọ́ àgùntàn nìkan ló sì ràn wọ́n lọ́wọ́ láti yè. Nígbà tí àgùntàn kan bá fẹ̀yìn lélẹ̀, àwọn ajẹnirun máa wọlé wá. Fún àgùntàn náà, igún, ẹyẹ gúnugún, ajá, ajá igbó àtàwọn ológìnní ni. Fún àwa, èṣù ni. Ó ń wọlé wá nítorí pé àgùntàn tó bá ti ṣubú lulẹ̀, tó ní ìrẹ̀sílẹ̀, ìrẹ̀wẹ̀sì ọkàn, tó ní ìtẹ̀mọ́lẹ̀, ìbànújẹ́, tó ti sọ ayọ̀ rẹ̀ nù, jẹ́ oúnjẹ tó rọrùn fún ọ̀tá. Èṣù máa ń ṣe gbogbo nǹkan tí ó lè ṣe láti rí wípé inú wa ń bàjẹ́, a sì ń bínú. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí a dunnú. Nítorí pé lóòótọ́ àti lódodo, à ń rí ayọ̀ wa nínú okun. A ní ìpàgọ́ ọlọ́dọọdún wa tàwọn obìnrin ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní St. Louis. Ọmọdébìnrin kan sì wá tí mo mọ̀ nípa rẹ̀ tí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin kàn kú lójijì. Ó kàn jẹ́ àkókò ìbànújẹ́ gidigidi fún wa mọ́ mọ̀lẹ́bí náà. Ó sì jọ mí lójú gidi wípé ó pinnu láti wáṣẹ́ mọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí a bá wà nínú ìrora, a kàn fẹ́ lọ sápamọ́ sí ibìkan kí a sì máa jẹ ìrora. Ṣé mọ̀ bóyá bẹ́ẹ̀ ni ọ̀nà tí ẹ ní láti fi ṣe àkóso rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n ó ṣe ìpinnu láti tẹ̀síwájú, ó sì wá. Mo sì bá bàbá ẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ sí, mo sì ní ẹ báwo ni? Ṣé mọ̀ báwo ni ó ṣe ń ṣe báyìí? Ó ní ṣòmò ó wà pa dáadáa gan ni. Ó sọ pé òun rẹ́rìn nínú ìpàgọ́ yẹn ju bí òun ti ṣe rẹ́rìn lọ ní odidi ọdún kan. Nítorí náà báyìí, òun rèé, ó ní ìpàdánù burúkú yìí nínú ayé rẹ̀. Ó wá sí ilé Ọlọ́run kan, kò kàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan.
Ṣùgbọ́n ó tún rẹ́rìn gan ni ju bí ó ti ṣe rẹ́rìn lọ ní ọdún kan. Ó sì mú ìpadàbọ̀sípò wá sínú ayé rẹ̀. Jẹ́ kí n sọ nǹkan fún yín. A ní láti lo gbogbo àǹfààní tí a lè ní láti fẹyín, láti rẹ́rìn, láti rẹ́rìn músẹ́. Ẹ jẹ́ kí á dẹ́kun fífún ojú pọ̀ nípa gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ayé wa tí a ò fẹ́ràn. Kí á sì wá àwọn ìdí láti rẹ́rìn. Ṣé ẹ mọ̀ nǹkan? Mò ń dàgbà sí i. Mo sì ti gbàdúrà tẹ́lẹ̀ wípé èmi ni màá jẹ́ arúgbó tó ń panilẹ́rìn jùlọ tí ẹnikẹ́ni ti rí rí ní ayé wọn. Àní mi ò ní jẹ́ obìnrin arúgbó tó máa ń kanra, tó máa ń jókòó kiri. Àní mo ti pinnu ní ọkàn mi síwájú àkókò náà. Àwọn ọmọ mi máa nífẹ̀ẹ́ mi. Wọ́n máa nífẹ̀ẹ́ wíwà ní àyíká mi. Déèfù máa nífẹ̀ẹ́ wíwà ní àyíká mi. Mo kàn máa jẹ́ ẹni tó ń panilẹ́rìn gidi ni. Ẹ sì jẹ́ kí n sọ fún yín lọ́sẹ̀ tó kọjá nígbà tí mo dédé fọ eyín mi pẹ̀lú òróró A&D. Déèfù rò pé mò ń panilẹ́rìn. Mo ti ń di apanilẹ́rìn, mo máa ń ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan, àní ó dàbí. Àwọn ọmọ mi máa ń dàbí ìyá yìí, ṣé ẹ lè dúró kí á wa ọkọ̀ yìí dúró ná kí ẹ tó jáde kúrò nínú rẹ̀. Ṣé ẹ mọ̀, máa kúrò ní ìpàgọ́ yìí lónìí, màá sì bẹ̀rẹ̀ sí ní ronú nípa eléyìí tó kàn ní Tampa. Ṣé ẹ mọ̀, mo máa ń sábà dàbí. Kò sí nǹkan tó dáa ju níní ayọ̀ lọ. Mo kàn ní ìrẹ̀sílẹ̀ ni, mo kàn ní ìrẹ̀wẹ̀sì ọkàn ni. Ẹ lọ wá nǹkan kan tó máa pa yín lẹ́rìn. Ẹ tẹ̀lé mi kiri fún ọdún kan. Jésù ní ìbìkítà tí ó dá yàtọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ní ìrẹ̀sílẹ̀ nínú ayé. Ó sì máa ń sábà ràn wọ́n lọ́wọ́ láti dìde lẹ́ẹ̀kan sí i. Torí náà ẹ gbọ́ mi, tí ẹ bá ti ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, tí ẹ sì ní ìrẹ̀sílẹ̀ lónìí, tí ẹ sì ní ìrẹ̀wẹ̀sì ọkàn tàbí tí ẹ ń wà lórí móhùnmáwòrán tí ẹ sì ní ìrẹ̀sílẹ̀ àti ìrẹ̀wẹ̀sì ọkàn, ẹ ti ní ọdún ìrẹ̀sílẹ̀ kan. Ẹ ti ní ọ̀pọ̀lọpọ̀ àdánù nínú ayé. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, Jésù ní ojú rẹ̀ ní ara yín. Ó bìkítà gidi gan ni nípa yín. Ó sì tiẹ̀ ń gbìyànjú láti bá yín sọ̀rọ̀ nípasẹ̀ mi báyìí láti sọ wípé mo bìkítà nípa rẹ. Jẹ́ kí n gbé ẹ dìde lẹ́ẹ̀kan sí i. Jẹ́ kí n gbé ẹ padà sórí ètò ayé. O ò ní láti dúró sínú ìfẹ̀yìnlélẹ̀ rẹ títí láéláé. Mo nífẹ̀ẹ́ Ìṣe àwọn Àpòstélì orí 10 ẹsẹ̀ 38. Ẹ wo bí Ọlọ́run ṣe fi àmì òróró yan Jésù ti Násárẹ́tì tó ń ṣe rere káàkiri, ní pàtó tó ń wo gbogbo àwọn ẹni tí èṣù ń ni lára sàn. Torí náà mò ń rí Jésù lójoojúmọ́, ó kàn ń lọ káàkiri. Ó ń wá àwọn ènìyàn tí wọ́n nílò ìgbéga nínú ayé. Mò ń wòye nǹkan tó máa ṣẹlẹ̀ táwọn Kìrìsìtẹ́nì díẹ̀ sí bá lè sọ ìyẹn di iṣẹ́ ìránṣẹ́ wọn. Ó kàn wù mí kí Ọlọ́run fi nǹkan tí iṣẹ́ ìránṣẹ́ mi jẹ́ hàn mí ni. Ẹ kí ó tó ṣe é, ẹ jẹ́ kí á kàn fún yín ní iṣẹ́ ìránṣẹ́ ti ìgbaniníyànjú. Tàbí báwo ni ìgbà tí ó sọ nínú ìwé orin Dáfídì pé, sin Olúwa pẹ̀lú inú dídùn? Báwo ni tí a bá fún yín ní iṣẹ́ ìránṣẹ́ ti inú dídùn, tí ẹ kàn ń sin Olúwa pẹ̀lú ìdùnnú, tí ẹ sì múnú àwọn ẹlòmíràn dùn? Kò sí àwáwí fún wa láti jókòó kiri pẹ̀lú ìdààmú àti láì ní nǹkan ṣe, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn wà tí wọn ò ní nǹkan ṣe tí wọ́n sì ní ìdààmú ju bí àwa ṣe ní lọ, tó jẹ́ pé a lè dà sí ayé wọn ká sì ràn wọ́n lọ́wọ́ láti dára sí i. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, bí ìwàásù mi bá ṣe pẹ́ tó lónìí, bẹ́ẹ̀ ni inú mi ṣe máa dùn sí. Àní ní tòótọ́, nígbà tí ẹ bá jí dìde láàárọ̀ tí ẹ ò fi bẹ́ẹ̀ wà pa, ẹ má kàn jókòó kiri kí ẹ sì máa sọ̀rọ̀ nípa bí ẹ ò ṣe wà pa tó látàárọ̀ dalẹ́. Ẹ dìde, ẹ lọ síbì kan, ẹ wá nǹkan kan tí ó tó ṣe láti ṣe, ó sì máa yà yín lẹ́nu pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní wà pa. Ṣé ẹ rò pé mo máa wà pa ní gbogbo ìgbà tí mo bá jí ní àwọn ilé ìtura wọ̀nyí ni? Rárá o. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò kì í rí báyìí nígbà tí mo bá gbé e kúrò lórí ibùsùn o. Báyìí, nígbà tí ó bá rẹ̀ wá, dípò ìbáwí àti ìkọ̀sílẹ̀, olùṣọ́ àgùntàn máa ń fún àwọn àgùntàn tí wọn ò ní agbára nínú agbo ní ìtọ́jú tí ó dá yàtọ̀. Hey! Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 29. Pọ́ọ̀lù sọ pé ta ni jẹ́ aláìlera tí n kò ní ìpín nínú àìlera rẹ̀? Ta ni ṣubú sínú ẹ̀ṣẹ̀ tí gbàgbọ́ rẹ̀ ní ìpalára, tí ọkàn mi kò bàjẹ́ pẹ̀lú ìbànújẹ́ tàbí ìdààmú? Torí náà Pọ́ọ̀lù ní kò sí ìkankan nínú yín tó ní àìlera tí mi ò mọ ìlera rẹ̀ ní ara mi, kò dá wọn lẹ́jọ́, kò sì dá wọn ní ẹ̀bi. Ó ní mo mọ àìlera yín lára. Mo rò pé a ní láti wo díẹ̀ nínú àwọn nǹkan tí Pọ́ọ̀lù là kọjá, láti wo nǹkan tó mú wá sí ìkóríta yẹn, tó jẹ́ pé ó lè ṣe é bí ó ṣe ṣe é nípa àwọn àìlera àwọn ẹlòmíràn dípò kí ó máa dá wọn lẹ́jọ́ kó sì máa dá wọn lẹ́bi. Torí lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń wo àwọn ẹlòmíràn sì máa rò pé ẹ ṣé mo ti wà nínú ìjọ fún 20 ọdún, ó yẹ kí o mọ̀ ju bí o ṣe hùwà yẹn lọ. Bẹ́ẹ̀ ni bóyá, ṣùgbọ́n ṣe mọ̀? Kí ni ìṣòro tiyín ṣe mọ̀? Ábà, Ṣé màá má sábà tètè ṣe ìdájọ́ àwọn ènìyàn tí wọ́n ní ìṣòro nínú ipò kan tí àwa ti ní okun? Ìwàásù tó dáa, Joyce. Kí sì ni ìdí tí irú àwọn nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ṣe ṣe pàtàkì? Nítorí pé Ọlọ́run pàṣẹ fún wa láti nífẹ̀ẹ́ ara wa. Òfin titun kan ni mo fi fún yín wípé kí ẹ nífẹ̀ẹ́ ara yín gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ yín nípa ìfẹ́ yìí. Ní gbogbo àwọn tí wọ́n ti sọnù níta níbẹ̀ yẹn tí wọ́n sì lọ sọ́run àpáàdì, fi máa mọ̀ pé ọmọlẹ́yìn mi ni ẹ jẹ́. Torí náà ẹ jẹ́ ká wo díẹ̀ nínú àwọn nǹkan tí Pọ́ọ̀lù là kọjá. Ẹ jẹ́ kí a padà sí ẹsẹ̀ 24, Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 24. Ẹ̀ẹ̀márùn-ún ni àwọn Júù nà mí ní ẹgba 39. Ẹ̀ẹ̀mẹ́ta ni a fi ọ̀pá lù mí, a sọ mí lókùúta lẹ́ẹ̀kan. Ẹ̀ẹ̀mẹ́ta ni ọkọ̀ ojú omi tí mo wọ̀ rí. Fún odidi ọjọ́ kan tọ̀sán tòru ni mo fi wà nínú agbami. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo wà lórí ìrìn àjò tí mo wà nínú ewu omi, ewu lọ́wọ́ àwọn ọlọ́ṣà, ewu láàárín àwọn ọmọ ìbílẹ̀ mi, ewu láàárín àwọn tí ń ṣe Júù, ewu nínú ìlú, ewu nínú oko, ewu lójú òkun, àti ewu láàárín àwọn èké onígbàgbọ́, ṣùgbọ́n tí wọn ò ní ìmọ̀ Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn. Mo ti rí ọ̀pọ̀ wàhálà àti ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni n kò lè sùn. Ebi pa mí, òǹgbẹ gbẹ mí. Ọ̀pọ̀ ìgbà ni mò ń gbàwẹ̀, mo mọ ìgbà òtútù àti ìgbà tí aṣọ kò tó láti fi bora. Láìka àwọn nǹkan mìíràn tí n kò mẹ́nubà lójoojúmọ́ ni àníyàn gbogbo tí àwọn ìjọ wúwo lọ́kàn mi. Ẹsẹ̀ 29, ta ni jẹ́ aláìlera tí n kò nípìn nínú àìlera rẹ̀? Ṣé ẹ mọ̀ nǹkan? Mi ò mọ̀. Mi ò mọ̀ wípé a lè ní ìbákẹ́dùn òtítọ́ lórí àwọn èèyàn tí wọ́n ní ìpalára tí wọ́n ń la nǹkan kọjá tí a ò bá tí ì la nǹkan kọjá fúnra wa. Ṣé ẹ mọ̀ bóyá Pọ́ọ̀lù ní ọ̀rọ̀ ìgbéraga tó le gidi ní ìbẹ̀rẹ̀? Pọ́ọ̀lù jẹ́ ọkùnrin ẹlẹ́sìn gidi gan ni, Farisí àwọn Farisí. Ẹni tó ní ẹ̀kọ́ ìjìnlẹ̀. Ó ní gbogbo ẹ̀. Ó sọ pé tí ẹnikẹ́ni bá ní ohunkóhun, mo ní sí i, mo ní gbogbo nǹkan. Àti pé nígbà tí ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn, ẹ má sábà ní ìgbéraga tó le gidi. Báyìí, mi ò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà nípa ayé Pọ́ọ̀lù tí wọn ò sọ fún wa. Ní ó sọ wípé a pè sínú iṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn tí Ọlọ́run dojúkọ ní ọ̀nà Damaskọ́sì. Ó sì wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ, ṣùgbọ́n ò fi bẹ́ẹ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nípa rẹ̀ fún bí ọdún 13 kí ó tó fi ara rẹ̀ hàn àwọn àpòsẹ́lì. Báyìí ó ń ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n ó ń yanilẹ́nu pé a máa ń la àwọn nǹkan ìkọ̀kọ̀ kọjá pẹ̀lú Ọlọ́run kí á tó bẹ̀rẹ̀ àwọn ọdún ìta gbangba wa pẹ̀lú Ọlọ́run. Jósẹ́fù ní àwọn ọdún ìkọ̀kọ̀ pẹ̀lú Ọlọ́run. Mósè ní àwọn ọdún ìkọ̀kọ̀ pẹ̀lú Ọlọ́run. Mo sì lè fi dá yín lójú pé mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún ìkọ̀kọ̀ pẹ̀lú Ọlọ́run. Nínú àwọn ọdún wọ̀nyẹn sì ni nígbà tí ẹ bá ń la àwọn nǹkan tí ẹ ò ní òye wọn kọjá, tí àwọn nǹkan ò sì kí ń ṣẹlẹ̀ fún yín, tí ẹ sì ń gbìyànjú láti di ìgbàgbọ́ yín nínú Ọlọ́run mú, tí àwọn ọ̀rẹ́ yín sì ń dá yín lẹ́jọ́ tí wọ́n sì ń dá yín lẹ́bi. Ó kàn jẹ́ oríṣiríṣi àwọn nǹkan tí a máa ń là kọjá. Pé Ọlọ́run máa ń lo àwọn nǹkan yẹn láti ṣe iṣẹ́ kan nínú ọkàn yín. Torí náà nígbà tí ó bá pàpà fi yín sínú ipò kan, bóyá láti wà lórí àwọn èèyàn kọ̀ọ̀kan tàbí ṣe nǹkan kan pẹ̀lú àwọn èèyàn, ẹ máa ní ìwà tó dára láti ní òye nǹkan tí àwọn ènìyàn ń kojú. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí ẹ bá bí bóyá ẹ máa ń fa sìgá tí ẹ sì fẹ́ fi sílẹ̀ tí ó sì ti le gidi gan fún yín. Mo ní ìbákẹ́dùn torí pé mo ní ìgbà tó le pẹ̀lú ìyẹn náà. Tí ẹ bá ń dààmú nípa ìwọ̀n yín, ìyẹn yé mi torí pé mo jẹ́ ọmọdé tó tóbi gidi, mo sì dààmú pẹ̀lú ìyẹn náà. Àní mo ti wà lórí ètò àìjẹun mílíọ̀nù ní ayé mi kí n tó rí ìṣẹ́gun mi gbà níkẹyìn. Ṣùgbọ́n nígbà tí ẹ bá bá ẹnìkan sọ̀rọ̀ tí àní ẹ jẹ́ ká sọ pé ẹ̀ ń dààmú pẹ̀lú ìwọ̀n yín tí ẹ sì ń bá ẹnìkan tó jẹ́ pé oúnjẹ máa ń tètè wálẹ̀ ní ara rẹ̀ sọ̀rọ̀, tí wọ́n sì lè jẹ ohunkóhun tó bá wù wọ́n tí wọn ò sì ní tóbi sí lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ yín ò ní yé wọn. Kò sí bí ọ̀rọ̀ yín ṣe máa yé wọn, wọ́n kàn máa dàbí ẹ kàn má jẹun jù náà ni. Àníṣe àwọn mo la àsìkò kan kọjá tí mo rò wípé kì í ṣe wípé oúnjẹ mi kàn máa ń pẹ́ lọ sí ilẹ̀ nìkan, orí mi ò tiẹ̀ ti fẹ́ kú tán. Ó dàbí tèmi kú, mo sì rò pé ó nílò àjíǹde kan. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ mọ̀, mo ti ní ìṣẹ́gun báyìí, mo sì ti ní. Ṣé mọ̀, mo mọ nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mi ò lè ṣe. Ọlọ́run sì fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe é, ṣùgbọ́n mo la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá láti dé ibí yìí. Nítorí náà, nígbà tí ẹ bá ń la àwọn nǹkan kọjá, ẹ má máa bínú ní gbogbo ìgbà wípé Ọlọ́run ò tú yín sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nítorí pé ẹ kàn lè máa ní àwọn ìrírí kọ̀ọ̀kan àtàwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan Fún díẹ̀ nínú àwọn nǹkan tí Ọlọ́run máa lò yín fún tó bá yá nínú ayé. Àmín. Tí ẹ bá sọ fún mi pé wọ́n fipá bá yín lò pọ̀ nígbà tí ẹ wà ní ọmọdé, ọ̀rọ̀ yín yé mi. Mo ní ìmọ̀lára ìrora yín, ẹ ò ní láti ṣàlàyé ẹ̀ fún mi. Mo mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.